Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti tú àwọn àṣírí tó lágbára nínú ìjọ CAC o. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn wòlíì kan níjọ CAC tí wọ́n ń lo agbára òkùnkùn. Kódà wọ́n nìkan wọ́n ló dìídì kọ́ yàrá fún ère, ère rẹpẹtẹ. Irú ère wo ló wà nínú yàrá o? Yàrá wòlíì CAC. Wòlíì wo gangan ni wọ́n sọ pé ó ń lo agbára òkùnkùn tó sì kó ère sínú yàrá? Gbogbo ẹ̀ ní bàbá yìí tú kalẹ̀ nínú fọ́nrán yìí o. Kí ni wọ́n sọ nípa bàbá Kẹ́hìndé Ọlá, nípa agbára tí Ọlọ́run fún wọn, nípa ẹni tó lè deliver àwọn cultist, àwọn cult ní inú ìjọ CAC? Lóòótọ́ wọ́n ní kò sẹ́ni tó pé, pé kò sí ẹni tó perfect, ṣùgbọ́n wọ́n tú àwọn àṣírí nínú fọ́nrán. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ o. Gbogbo ọ̀rọ̀ yìí náà ń wáyè ní gbogbo àsìkò tí Rotimi Daniels tí ó ti ń takò ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tí ọ̀rọ̀ sì ń kan Pásítọ̀ Olúalọ́. Lóòótọ́ wọ́n ní oríṣiríṣi làwọn èèyàn ń sọ, ṣùgbọ́n bàbá wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ lákòókò yìí nínú fọ́nrán yìí wọ́n tú àṣírí kalẹ̀. Ẹ gbóhùn lẹ́nu wọn.
Ẹ sì máa jà lórílẹ̀‐èdè yìí.
You are still going to fight in this nation.
Àdúrà ò ṣeé gbé pamọ́.
Prayer, you can't hide it. You can't hide prayer.
Kò sádùúrà tẹ́lẹ̀ gbà.
Prayer cannot hide it.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà láginjù, ẹ stop.
Those praying in the wilderness, stop it.
Ẹ jẹ́ kọ́ Ọlọ́run bínú ẹ̀.
Let God exhibit his anger.
Ohun tá à ń fàdúrà mú sọ ó ti pọ̀ jù.
What we are using prayer to say is just too much.
Gbogbo ẹ̀yin tẹ́ wà láginjù, ẹ stop.
Those in the wilderness, stop it.
Ẹ jẹ́ kọ́ Ọlọ́run ṣe ohun tó fẹ́ ṣe.
Let God do what he wants to do.
Ó fọ ohun tó fẹ́ fọ̀.
Let God cleanse up what so that we can have peace at the end of the day.
Ó lè ní ìsinmi lórílẹ̀. Olúwa bá tún gbé mi wá.
And the Lord brought another one.
Ó ní kí n wo nǹkan yìí.
He said, "Look at this."
Mo bá ń wò.
And I looked at it.
Mo bá ń wò.
I looked at it.
Ah, ah, Ọlọ́run.
God,
Wọ́n ká èèyàn bí ẹja.
Human being was folded like a fish. Folded like a fish.
Òróró rẹ̀ wá ń kán.
And the oil coming out from that person was dropping, dripping.
Wọ́n sì ń fòróró yìí ṣògo.
And they're using this oil from this body for glory.
Olúwa ní ọmọ mi.
The Lord said, "My son,
Sórí àwọn àyànfẹ́ mi bọ́n ti ń ṣe wọ́n.
can you see the way they are doing, my beloved?
Àwọn tó gbéra wọn ní alágbára ayé.
Those that they call themselves the powerful one of this world.
Oníṣòro tí wọ́n ń dá lára.
Can you see what they're exhibiting in form of wonders?"
Olóhùn Ọlọ́run yóò tú àṣírí ibẹ̀ yẹn láìpẹ́.
Then he, God, will expose the secret behind that very soon.
Ee. Kí ni nǹkan ni mo fẹ́ sọ?
I want to say something.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ wọnú òkùnkùn.
All ministers of God that you've gone into darkness.
Olúwa ní
Lord said,
ẹnìkan ṣoṣo tóun lè gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀
the only person that he can listen to his plea
láti banú májẹ̀mú tẹ wọ̀ lọ́wọ́ ní bàbá Kẹ́hìndé Ọlá.
to destroy the covenant you've entered into is our father, Prophet Kehinde Ola.
Ìránṣẹ́ Ọlọ́run kan wà nínú ìjọ Àpọ́stélì. Olúwa ní ògbóni ni ẹ, ògbóni, ògbóni, ògbóni burúkú burúkú ni ọ́.
There is a minister of God in Christ Apostolic Church. The Lord said you belong to Ogoni fraternity.
Olúwa ní tóun fi ọ́ ṣẹ̀sín tó ò jẹ́wọ́ tó ò yí padà yìí. Wo bí Olúwa ní òun máa fẹ̀ díẹ̀ báyìí.
The Lord said that he has disgraced you. He wants you to repent. You refuse to repent.
Gangan gangan.
That he's going to open up the thing you are doing exactly.
Ọlọ́run fún ara òun lòun máa gbé ẹ sáyé.
That he, God, will open you up to the whole world to see your secret.
Ọlọ́run tọ̀ mí wá.
Lord came to me
Olúwa ní ẹni tó lè tú yín sílẹ̀.
that the only person that can deliver you is Prophet Kehinde Ola.
Ó ní bàbá Kẹ́hìndé Ọlá. Ẹ̀yà lọ kó òun májẹ̀mú orí burúkú lè.
You better
Májẹ̀mú jìbìtì. Májẹ̀mú irọ́ tí ẹ wà.
Evil covenant that you've subjected yourself to.
Kò sẹ́ni tí ó lè ṣubú.
There's no one that cannot fall.
Ṣùgbọ́n tí a bá ṣubú, oore ọ̀fẹ́ wà láti dìde.
But when we fall, there's grace for us to rise.
Tí àkókò oore ọ̀fẹ́ bá ti ń lọ,
But when the time of grace is expiring, the next thing is the anger of God.
ìbínú Ọlọ́run ló kù. Ìbínú Ọlọ́run ló kù.
The next thing is the anger of God.
Ẹ yá jẹ́ aṣọ́ra.
Let's be careful, let's be watchful.
Ẹ yá jẹ́ aṣọ́ra.
Let's be careful, let's be watchful.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀sọ̀kúsọ lórí social media.
All of you saying jargon, saying rubbish, saying gibberish on social media. All of you saying gibberish on social media.
Àdúrà tí wọ́n gbà ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yín ti gbà mí lọ́wọ́ Ọlọ́run.
The prayer they are praying, how many of you receive mark, you receive scar from God?
Ọ̀pọ̀lọpọ̀ yín ti gba àmì lọ́wọ́ Ọlọ́run.
You receive that sign from God, that mark from God.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ní ọdún kan,
One particular year,
Bàbá Máyọ̀ jókòó síta gbangba.
Baba Maya was sitting outside.
Wọ́n jókòó síbi àgbélébù tí ọmọ àkọ́kọ́ kàn.
He sat near the first cross you see on your way coming up to the mountain.
Wọ́n wá bá wa sọ̀rọ̀.
And he was talking to us.
Ọ̀sán gangan báyìí náà ní lọ́jọ́ yẹn.
It was in the noon like this.
Wọ́n bá wa sọ̀rọ̀.
He was talking to us.
Bí Ọlọ́run ṣe pe àwọn.
As God called him,
Nígbà ń gbà táwọn ò fẹ́ gbà.
when he did not want to listen and hearken to the voice of God,
Bọ́lọ́run ṣe pa gbogbo ohun tí wọ́n nírun.
As God destroyed everything that he has.
Ọjọ́ yẹn ní mo make up mind mi wípé mi ní bímọ, mi ní láya.
That particular day, I made up my mind, I'm not going to get married, I'm not going to have any children.
Wọ́n lẹ́yìn ẹ̀yin ọmọ.
I said, "You children,"
Kì í ṣe pé àwọn ò bímọ.
Not that he does not have children, not that he don't have a wife.
Kì í ṣe pé àwọn ò láya. Bẹ́ẹ̀ ni wọ́n níyàwó tó mẹ́ta.
It's like he has three wives, seven children.
Wọ́n nígbà táwọn ò gbọ́.
But when he refused to listen to God, I said he was very, very rich.
Wọ́n ló lówó làwọn. Oníṣòwò làwọn.
He's a great businessman.
Wọ́n ní kì í kò síbi láfíríkà kọ́ńtì táwọn kì í ṣòwò lọ.
That he's a business tycoon. He goes to different countries in Africa.
Wọ́n láwọn sọ fọlọ́run pé Ọlọ́run gbẹ́nu ẹ sọ́hùn.
That he told God, "God, yo, just keep your mouth somewhere. I'm not listening to you."
Wọ́n ní gbogbo ohun táwọn ní Ọlọ́run sì parun.
He said, and God destroyed everything that he has.
Wọ́n lẹ́yìn ọmọ mi.
He said, "My children,
Ṣe rí ibi tóun dé, ibi tóun wà tẹ́tí wá ń bá wọn yìí.
can you see where you are coming to meet him?"
Owó wọn bóun ṣe débẹ̀ o.
He said, he did not know how he got to this place.
Ọjọ́ yẹn, ah, nígbà tí bàbá ń sọ̀rọ̀.
That day when our father Maya was talking,
Oòrùn mú.
the sun was so scorching.
Ó ṣe ń sọ̀rọ̀ yẹn.
And as he was talking,
Ojú ọjọ́ dẹ̀ ń yí padà.
and the countenance of the day changed automatically.
Ojú ọjọ́ dẹ̀ ń yí padà.
The countenance of the day was changing.
Níbi tí bàbá yẹn jókòó sí.
Where that father sat, that's why I said, I said, "God, why?"
Ni mo ti sọ pé. Olúwa, kí ló dé? Ó ní ṣòro tó ń sọ fún yín.
You see that thing that is telling you
Èmi Ọlọ́run kan ń kérora fún.
that I, God, am also feeling for him.
Ṣòro mọ́ mi.
You see that, my son? Yeah.
Ọlọ́run bá mi sọ̀rọ̀ báyìí.
God spoke to me.
Bàbá ní Ṣẹ́gun.
And Baba said, he called my name, he called my attention.
Pẹ̀lẹ́ o.
He said, "Well done."
Pẹ̀lẹ́ o.
He said, "Well done."
Má dàbí èmi.
He said, "Don't be like me."
Má ṣàìgbọ́ràn bí mo ṣe ṣàìgbọ́ràn.
He said, "Don't be disobedient the way I disobeyed God."
Tòró ń sọ kankan nínú ọkàn rẹ.
Because they are saying something in your heart.
Wọ́n bí.
He said, "Look here."
Obìnrin mẹ́ta ni ó gbógun tiẹ̀ lórí ilẹ̀ ayé kó tó nísinmi.
He said, "Three women will wage war against you in this world before you can have what we call peace of mind."
Wòlíì tẹ́mi rí tó tí wọ́n mọ Ọlọ́run jù, tí mo gbọ́njú bá, tí mo ti rìn, tí mo rìn sùn mọ́, àwọn méjì ni wọ́n máa ń kíyèsára fọlọ́run ni.
The prophets, I know that they know God. I'm very careful when it comes to the things of God. They are true.
Bàbá Máyọ̀ àti bàbá Oyèlámi.
Our father Mayo and our father Oyelami.
Ah, wọ́n páyà lọ gan.
Those two men of God, they reference God a lot.
Tí bá sọ kinní kan sí.
If I say something now,
Ọ̀gá mi kan wà mí.
one of my boss is here.
Òun ló jókòó ti bàbá dáadáa.
He was with Baba very well.
Èmi ti ń wá sọ́dọ̀ bàbá láti 1982.
I've been coming to Baba's place since 1982. I don't stay.
Ìránṣẹ́ Ọlọ́run mélòó
How many ministers of God?
Pásọ Jídé, má parọ́.
How many ministers of God?
Ká tẹ̀ sọ pé tiwa yìí.
Let's say ours.
Ìránṣẹ́ Ọlọ́run mélòó ló lè lọ jókòó sí ibi tí bàbá jókòó sí?
How many ministers of God can genuinely, wholeheartedly go and sit now to where Baba sat then, where he was then?
Eh? Ṣé ibẹ̀ yẹn dẹrùn?
Is that place easy? Is it comfortable?
Kí ni ibẹ̀ yẹn fi yàtọ̀ sí ipò òkú?
What makes that place to be different from a graveyard?
Ipò òkú níbẹ̀ yẹn.
It's a graveyard.
Ipò òkú ni.
It's a graveyard.
Kọ́nà dẹ̀ sọ pé kéèyàn jókòó bẹ́ẹ̀.
And God says someone should sit there.
Bàbá wá nǹkan kan?
Was Baba looking for anything?
Ẹ́? Ṣé bàbá wá nǹkan kan?
Was he looking for anything?
Gbogbo àwọn olówó Nàìjíríà yìí, èwo ló dọ́dọ̀ bàbá nu wọn?
All the rich men in Nigeria, they normally come to him.
Bàbá béèrè owó lọ́wọ́ wọn?
Was he asking them for money?
Wọ́n béèrè mọ́tò?
Was he asking for vehicles?
Wọ́n béèrè ilé?
Was he asking for houses?
Ta ló yẹ kí ṣọ́ọ̀ṣì ẹ pọ̀ jù lẹ́kọ̀ọ́ yìí?
Who's supposed to have many churches in this Lagos State?
Baba Mayo sir. Wọ́n lówó táwọn fi ń bọ́ àwọn èèyàn. Pé táwọn bá fi kọ́ ilé upstairs lẹ́kọ̀ọ́ yìí, wọ́n láwọn máa kọ́ tó 39 upstairs, owó táwọn fi ń so oúnjẹ fáwọn èèyàn.
Bàbá ní Ọlọ́run rán mi láti dá ṣọ́ọ̀ṣì lẹ̀.
He said God did not call him to start church.
Ẹ́?
Apákan tán church apákan tí mo wà ń sìn, wọ́n lẹ́ẹ̀mẹ́ta lọ́lọ́run na àwọn, ó ká wọn lẹ́sẹ̀, ó ká wọn lápá, pé Ọlọ́run ò ní kó jókòó sí church mórí òkè.
Ṣé ń gbọ́?
God never asked him to go and start a church. No.
Mi ní kọjá àyè mi.
I will not go beyond my boundary.
Bàbá Williams ló dájọ́ lẹ̀, yé ṣe mi mo dájọ́ lẹ̀. Ojoojúmọ́ ni mo sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, ọjọ́ wo lẹ rí mi kí n wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ tì ẹ̀dá lóhùn? Ẹ́ tẹ̀rọ̀rùn tẹ̀ dálẹ̀ báyìí, Màmá Williams. Torí ẹjọ́ tẹ gbá aago kàlà. Ẹ́ àbọ̀bẹ̀ láàárọ̀ kùtùkùtù ní sitting room mi. Àwọn ọ̀gbẹ́ni yìí, tọkọ-tìyàwó yìí, lọ́ọ́ máa ṣàánú mi o. Èkìtì, àwọn Èkìtì wọn láyà. Kí ni mò ń wò wọ́n báyìí?
When they started the church in my sitting room, I was looking at them.
Kí ni mò ń wò wọ́n?
I was looking at them.
Olúwa ni mo rán ẹ síjọ.
I said, "I'm not sending you to church."
Ohun tí bàbá Kẹ́hìndé Ọ̀la ń ṣe kiri ìsìlọ náà ní kí n máa ṣe.
What our father Kendeola is doing, now that's what God asked me to be doing.
Òun ni mo fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ kí n ṣe kí n jókòó sókè.
That's what I started with. I will do that. I will go back to the mountain.
Ẹ wo bí sà.
Look here, sir.
Èmi ìṣàìrẹ́ nìkan tó jó lókìkí lórílẹ̀‐èdè
I've not seen anyone that is famous in this nation
tí kò dé bus stop tí bàbá wà.
that have not gotten to Baba Mayo's bus stop.
Ìṣojú mi báyìí
In my own presence.
ni bàbá Máyọ̀ ṣe ń yẹ̀yẹ́ Abíára.
Baba Mayo was just ridiculing, talking to Abiara anyhow.
Ìṣojú mi báyìí.
In my presence.
Ah, yẹ̀yẹ́ yẹn le.
That disgrace, that ridicule was much.
Ká ní social media wà ń gbà yà á gbé dáadáa.
If it was the time of social media, they would have seen it.
Mo ní hẹ́ẹ́.
And I was amazed.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run.
You people of God,
Ẹ yá bá Ọlọ́run rìn ní àkókò tí a wà yìí.
walk with God this time around.
Èmi ò sọ wípé mo pé o.
I'm not telling you I'm perfect.
Mi ò ní mo pé o.
I'm not perfect at all.
Torí ènìyàn ní gbogbo wa.
Well, human,
Débi pé ibi tí bàbá yẹn wà gan.
up to the extent that where Baba was,
Àtúríyàwó àwọn alágbára, àwọn ìyàwó olówó tó tún fẹ́ máa ṣe é sí bàbá.
We even saw the wives of dignitaries that was chasing Baba Mayo then.
Daddy o.
Saying, "Daddy, daddy."
Mo parọ́ ni? Ah, mo mọ méjì.
Olúwa ló sọ pé òun nìyàwó bàbá.
Ó parọ́.
Ọlọ́run bá wọn.
Níbodè ikú.
Lẹ́ẹ̀kọ́ wá fún bàbá gbóúnjẹ wá.
Tọ́lọ́run bá bínú séyàn, tó bá yí ènìyàn sínú omi bẹ́ẹ̀, kò padà wá sáyé mọ́.
If God is angry with someone and will push someone into the ocean, that person will never come back to life.
Ẹ̀yin onígbàgbọ́ ayé, ẹ̀yà bọ́lọ́run rìn lákòókò yìí.
Christians of nowadays, let's walk with God now.
Ẹ jẹ́ á mọ nǹkan tá à ń ṣe níwájú Ọlọ́run.
Let's know what we are doing before God.
Ẹ jẹ́ á fi ìbẹ̀rù sí Olúwa, ìbẹ̀rù.
Let's serve God with fear and trembling.
Ìbẹ̀rù.
Let's serve God with fear and trembling.
Ìbẹ̀rù.
Let's serve God with fear and trembling.
Ẹ wo bí ẹ wo bí ẹ jẹ́ sòtọ́rọ̀ kan fún yín.
Let me tell you one truth.
Májẹ̀mú ni ìlú táwa yìí o.
Where we are is covenant.
Ìlú májẹ̀mú ni.
We are in the city of covenant.
Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ lọ nílẹ̀ Yorùbá, Ọlọ́run mọ̀ sí o.
As many churches we have in Yoruba land, God knows about it.
Ọlọ́run mọ̀ sí sà.
God knows about it.
Ọlọ́run mọ̀ sí.
God knows about it.
Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀.
As many churches as we have in Yoruba land,
Èmi ò ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá kò sílẹ̀ Ìgbò.
The number of churches we have in the West is not in the East.
Ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá kò sí ní North.
It's not in the North.
Ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá kò sí ní Niger Delta.
The church we have in the West It's not in Niger Delta.
Ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá kò sí ní Middle Belt.
The church we have in Yorùbá It's not in Middle Belt.
Ẹni káwọn ìjọba lọ máa ka ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá.
Let government go and count churches in Yoruba land.
Kọ́ ka ti Niger Delta, ka ti Yíbò, ka ti Middle Belt, ka ti ilẹ̀ Haúsá.
Count out of Niger Delta and out in South East, South South, and out of North.
Àwa sọ fún yín wípé ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ Yorùbá ó ju gbogbo ṣọ́ọ̀ṣì tó wà ní gbogbo Áfíríkà lọ.
I'll tell you the churches in Yoruba land more than all the churches in Africa.
Ojú Ọlọ́run gan ni o.
Is the eyes of God.
Ṣe rí ìlú tí a wà, ìlú ìlú
See this city, this city, this city, this city that we are.
Ìlú Yeshua ni.
The land of Yeshua.
Yeshua. Ìlú Yeshua.
The land of Yeshua.
Ta ni wọ́n pè ní Yeshua?
Who do they call Yeshua?
Jésù Olùgbàlà.
Jesus Christ.
Ṣe rí ìlú tí a wà yìí?
This town that we You can understand.
Kò lè yé yín. Ìlú Jésù ni.
It's the land of Jesus Christ.
Ìlú àwọn Noah.
It's the land of Noah.
Ìlú àwọn Noah.
The land of Noah.
Ìlú àwọn Noah.
The city of Noah.
Ìlú àwọn Noah.
The land of Noah.
Olúwa sọ mi pé
Lord told me that
ohun tí Britain ṣe, ohun tí France ṣe, ohun tí Amẹ́ríkà ṣe nípa ènìyàn dúdú, òun máa fi àìjẹ wọn, wọn lè escape ẹ̀.
what Britain did, what France did, what America did, concerning blacks that they are going to pay for their sin, they can't escape it.
Ọlọ́run ló ń dà wá rú o.
It is God that is scattering things now.
Kí ló dé tó fi ń dà wá rú?
And why is he scattering us?
Torí pé a ṣẹ̀.
Because we sinned against him.
Ohun tó fà á nìyẹn.
That's the cause of all the chaos we are experiencing now.
Torí pé a ṣẹ̀.
Because we sinned against him.
Yes.
Lótìtọ́.
Àkókò ti ń tọ́.
And it's time, it's getting to the time now.
Àkókò rẹ̀ ti ń tọ́.
It's getting to the time now
Ó ti fẹ́ gbójú kò lẹ́sẹ̀ wa.
that he wants to remove his eyes from our sin.
Ní gbogbo ẹ ṣe lé báyìí.
And that's why things are difficult now.
Báyìí báyìí.
Things are difficult now.
Ẹ gbogbo àwọn tó jẹ́ president yìí
You see all our presidents ruled this nation before.
tí wọ́n ti rule yín lórílẹ̀‐èdè. Gbólóhùn kan ní Olúwa fi rán mi sí wọn.
God sent me with a statement to them.
Olúwa ní kò séyìí tí ò ní jòrò kan tó
God said there is none of them that will not go through pain, through agony before they will die.
Nígbà tí mo wà ní UK,
When I was in UK,
ó di lóru.
in the middle of the night, I saw three hosts of heaven.
Mo rí àwọn ogun ọ̀run mẹ́ta kan. Wọ́n sì wọlé wá.
They came in.
Wọ́n ń bọ̀ báyìí ni.
They were coming like this.
Wọ́n gba balcony wọlé.
They came in through the balcony.
Wọ́n ní jókòó.
They asked me to sit down.
Wọ́n ní sọ orí ìlú tó wà yìí.
Say this town, this city, this country that you're in, they has made them empty.
Òun ti sọ wọ́n di kòròfo. Ó ní gbogbo ohun tí wọ́n kó jọ lòun á mú kí wọ́n tàjẹ́ kí wọ́n tà dànù.
He said all they've gathered together, he will make them to sell it to eat.
Òun ti sọ wọ́n di aṣálẹ̀.
He has made them an ordinary land that there's nothing fertile in it anymore.
Torí òun Olúwa lòun dé tó ń dá wọn lẹ́jọ́ lọ́wọ́.
Because he, God, has risen and is judging them now.
Pé ìlú tá a wà yìí, ó ní ìlú UK, ìlú Bírítéènì, ó ní wọ́n sì máa sunkún fún oúnjẹ fún gbogbo àgbáyé.
He said, this country called UK, they will soon cry for food, begging from the whole world.
Ẹ̀yà bá Ọlọ́run rìn.
Let's walk with God.
Ẹ bá Ọlọ́run rìn lákòókò yìí.
Let's walk with God this time around.
Ẹ fi ìbẹ̀rù.
Use fear.
Ẹ fi ìbẹ̀rù wà pẹ̀lú ẹ̀.
Use fear and trembling to walk with him.
Ẹ fi ìbẹ̀rù wà pẹ̀lú ẹ̀.
Use fear to walk with him. To be with him.
Ẹ fi ìbẹ̀rù wà pẹ̀lú ẹ̀.
Use fear and trembling to walk with him.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ kó òrìṣà jọ.
All ministers of God has gathered idols together.
Ìwọ kan wà níjọ àpọ́stélì, ère ère, ó ṣe yàrá fún ère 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 ère, ó kànjọ́ ère yẹn òfin ṣagbára. Olúwa ní òun máa tó àṣírí ẹ o, ó dẹ̀ wà níjọ àpọ́stélì.
You are in CAC, the Lord said you made an idol that you are using to as a source of power. The Lord said it's going to expose you.
Ẹ fi ìbẹ̀rù bá Ọlọ́run rìn.
Better we walk with God with fear and trembling.
Ẹ fi ìbẹ̀rù sí Ọlọ́run.
Let's serve God with fear and trembling.
Ṣẹlẹ̀ ní tẹ́ máa ń wá bí tẹ́ kàn wá dúró síbi ẹni a ò tẹ́ wá ń dúró sí tọ́ bá ti bẹ̀rẹ̀ service ẹ̀ bí fẹ́ rí ṣọ́ọ̀ṣì mọ́.
Tó òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ ti gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ kàǹkàkàǹkà tí bàbá yìí sọ kalẹ̀ ẹ̀, tí wọ́n sì sọ̀rọ̀ nípa ohun tọ́lọ́run fẹ́ ṣe Nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé fọ́nrán yìí kún dẹ́dẹ́. Kí lè ròyìn nípa gbogbo èyí tí bàbá yìí sọ? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.